Ìwọ pátá wá àtàrí àjànà kó yàrí mọ́ mi lọ́wọ́, a kì í ṣe ẹrù akátá. Mo ti gòkè, mo ti sọ yé ojú mi tó dá ni mo rí pé ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo fi sí. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo bá sí. Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi ọ́. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi ọ́. Ó ṣọmọ rọrùn àwẹ̀ ìdí ṣe burú, ojú mi sọnù, mo rí mú e. Mo ṣẹ́gun ọmọ, mo ṣẹ́ tí bàdí, mi ò ṣẹ́gun òbò. Ó farun ẹpọ̀n mi bí mo ti ń dàgẹ́rẹ́ sílífà wọlé dé ni mo ṣe rí pé ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo dà sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí. Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi á. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo dà sí. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi á. Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Òdòróró omi ìdọ̀ funfun omi ẹ̀pọ̀ wọ́n ti gba fẹ́rẹ́ kọjá. Ọ̀bẹ mọ́ra lọ́wọ́ ọmọ sọ̀bẹ́nu ó ti ṣe ohun yìí ó ṣe. Dákun sílífà Ádámù méjọ bàbá mi tó jèso ọkọ̀ tán. Mistake identity ní sílífà dákúndábọ̀ fi èdè nù. Ṣé ni mi ò mọ̀
Kẹ́mi Òjò bá rọ̀. Ìyá mi tòótọ́.
Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi ọ́. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìwọ ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo fi ọ́. Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìwọ ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí.
Yes, I miss you too, Kẹ́mi Òjò bá rọ̀. Iṣẹ́ ni mo busy ni.
Akọ olójú kò mú kò lọ súnmọ́ bí ọ̀rọ̀ náà sún kàn. Ó dọ́rọ̀ ìyàwó dánmọ́ àlè gbogbo ejò jíjẹ ni. Ó jẹ́ jáwọ́ ó má lọ gbé òkú ọ̀run.
Love you too, Fọlárun Ṣọ́dìran.
Lọ máa rí pé ìdí òkú ọ̀run lòún fi sí. Ìdí ara ọ̀run lòún kàn sí. Ìwọ ara ọ̀run
Òun ló bà lé.
Abẹ́ ara ọ̀run lòún balẹ̀. Bèbí ara ọ̀run lòún fi sí. Ìdí ara ọ̀run lòún fi á. Ìdí òkú ọ̀run lòún kàn sí. Ìwọ ara ọ̀run lòún kàn sí. Ìdí ọ̀rẹ́ rẹ̀ lèmi bá sí. Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé.
Ìjọ kan pẹ̀lú.
Ìwọ ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí.
Good evening.
Ìdí ara ọ̀run lòún bá sí.
Ẹ káalẹ́, ẹ káalẹ́, kú dédé wòye, káàbọ̀ sórí ètò yìí. Ètò yìí ò ní pẹ́ rárá torí ó ti pẹ́ tí mo ti jáde. Mo sọ fún yín pé mo máa kò ní mi ní máa jáde lemọ́ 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 mọ́ torí mo ń ṣe a lot of things and kò sí time púpọ̀ fún mi. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́. Nírọ̀lẹ́ yìí, nǹkan tí mo mú wá fún yín nírọ̀lẹ́ tí mo fẹ́ ká discuss ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, ọkùnrin ní àwọn ọmọdé ọkùnrin, obìnrin ló disvirgin wọn, obìnrin ló kọ́ wọn bí wọ́n ṣe ń dóbò, bóyá àwọn àǹtí àdúgbò, àwọn ọ̀rẹ́ ìyá, àwọn ọ̀rẹ́ bàbá. Nǹkan táwọn máa sọ nìyẹn. Ǹjẹ́ wọ́n fipá bá obìnrin lò pọ̀ ní kékeré, ṣó lè fà á àbí ṣó yẹ kó fà á, ṣó yẹ kó fà á kí obìnrin máa sá fún okó ọkọ pé òkè wọ́n fipá wọ́n rape ní kékeré, ó dẹ̀ lajúlẹ̀, ó lọ marry? Ìjẹ́ ó jẹ́ nǹkan tó yẹ kó fà á? Ọ̀ tá bá rí obìnrin tó bá ń go through problem yẹn, kí ló fà á tó yẹ pé ẹ fi ń go through problem yẹn tí ẹ lè kógo yẹn já? Kí ló fà á? Kí ló ń ṣẹlẹ̀ gan? Òun ni mo fẹ́ ká discuss. Then tá bá rí àwọn ọkùnrin tí wọ́n ti ní problem yìí, tẹ́ pé bóyá ìyá, ọ̀rẹ́ màmá, àwọn aunties àdúgbò, àwọn ọmọ ọ̀dọ̀ ló kọ́ wọn bí wọ́n ṣe ń dóbò, àsìkò ti tó láti pè wọlé. Then mo tún máa fún àwọn èèyàn ní opportunity, àwọn tó wọ́n ti ń pè mí, àwọn míì ti ń pè mí láti a week nsìn, mi ti ẹ̀ gbé call because ó rẹ̀ mí and mo dẹ̀ ní a lot of things tí mò ń ṣe. Opportunity rẹ̀ fún ẹ láti pè, láti béèrè anything tó bá fẹ́ béèrè lọ́wọ́ mi, torí after this show, tó bá pè mí, mi ò ní down.
Kí n tó wá máa bá ọ̀rọ̀ lọ, nǹkan kan ṣe, mo rí àwọn nǹkan kan tí mo fẹ́ kọ àkíyèsí àwọn èèyàn sí. Àwọn èèyàn kan ti mú ọ̀rọ̀ yẹn wá bá mi pé kí n treat ẹ̀, but mi ò fẹ́ dá sí torí mi ò really believe lórí ẹ̀, but ó dàbẹ̀ ni pé mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀yin obìnrin tẹ máa ń sọ ọkọ yín di gbẹ̀wù dání, ẹ̀yin obìnrin tẹ máa ń sọ ọkọ yín di gbẹ̀wù dání, yálà nínú pé bí ẹ ṣe jẹ́ òkúròrò, bí ẹ ṣe burú tó, ẹ ti bully ọkọ débi wípé ọkọ ti wá di arìndìn, yálà nínú pé bóyá ẹ ní bàbá ń gbẹ́jọ́ tẹ gbójúlé, ẹ ti mú gbogbo kádàrá ọkọ, ẹ ti fi síbi abíyá yín. Ìgbà tẹ bá sọ ọkọ di arìndìn, kí ni ìwúlò tó ní fún yín? Adùn wo ló wà ń bẹ̀? Ọkọ yẹn gan, ẹ̀yin gan ò ní gbádùn ẹ̀. Ẹ mọ nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀? Mo rí nǹkan kan níbi òde tí mo lọ. Irú èmi tí bá rí ọkọ àtìyàwó níta, tó bá jẹ́ pé ọkọ àtìyàwó plastic tí mo kọ̀ rò pé ètò wọn ṣe níta yẹn ṣàgbẹ̀ lójú yòyò ni, kò sífẹ̀ẹ́ láàrin wọn, wọ́n kọ̀ wá síta, wọ́n wá rẹ́rìn, mo mọ̀ pé tó bá dénú ilé, wọn máa di àkékè àti ejò mọ́ra wọn lọ́wọ́. Èmi Olúyinká máa mọ̀, mo máa mọ ọkọ àtìyàwó tí ìfẹ́ òótọ́ wà láàrin wọn. Ọkọ, mo máa mọ ọkùnrin tó tàṣẹ ilé ẹ̀ pa. N tí mo rí nísìnyí, pàápàá tí mo rí lóde tí mo lọ, ní pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ẹ kò fi ẹnu jọ́kùnrin ni. Ẹ̀yin obìnrin jẹ́ kí wọ́n fi ẹnu jọ́kùnrin, ṣùgbọ́n wọn ò tú àṣẹ ilé wọn pa. Ẹ ti bà yí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin jẹ́. Ẹ mọ nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀? Mo rí ọkọ àtìyàwó kan lóde. Ọkọ wa jẹ́ ẹni tí mo mọ̀ dáadáa, tí mo máa ń kí, tí mo máa ń respect. Mo wá rí, kò rí mi bò, mí ti rí wọn bẹ́ẹ̀. Nígbà tí mo rí bó ṣe ń relate, bí ìyàwó yẹn ṣe ń relate mọ́ ọkọ, ṣe ni ara dẹ̀ ń ta mí. Mo rí pé ìyàwó yẹn ló wà in charge, ìyàwó yẹn ló wà in control of the home. Ìyàwó yẹn ti sọ, ó ti sọ ọkọ yẹn di gbẹ̀wù dání, ó ti ba ayé ẹ̀ jẹ́ to the extent tó jẹ́ pé seat wà báyìí, wọ́n ní ọkọ fẹ́ jókòó, ní má jókòó síbẹ̀, má jókòó síbẹ̀, ó yá wá báyìí. Ọkọ yẹn wá dúró, wá káwọ́ báyìí, ó wá ń wò bí àgùntàn níwájú olùrẹ́rùn, ó wá káwọ́ báyìí. Ó wá ń dàbẹ̀ ní pé bóyá ẹ̀rù ń bà ní o, bóyá yẹn ń já ní o, kò yé mi. To the extent pé nígbà tó ń jàjà máa notice pé mi ni tó fẹ́ dìde, ó ti kọjá, fẹ́ wá báyìí. Nígbà tí mo rí action ìyàwó ẹ̀ fúnra mi, mo ya ṣe báyìí lọ́ọ̀kan, mo ya kí látọ̀kọ́ kó má ti rìn mọ́ mi. Níbi tí ọkùnrin yẹn bẹ̀rù dé, ẹ máa rí láàrin ọkọ àtìyàwó yẹn pé wọ́n kàn jọ kó aṣọ sọ́rùn, wọ́n dẹ́ngẹ́ wá síbẹ̀ yẹn, kò sí nǹkan kan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, báwo lẹ̀yin obìnrin ṣe ń gbé nínú ilé tí ò sífẹ̀ẹ́? Báwo lẹ ṣe ń relate pẹ̀lú ọkùnrin tẹ́ ẹ ti bayé ẹ̀ jẹ́, tẹ́ ẹ ti bully débi wípé ó ti wá di arìndìn? Báwo lọkùnrin yẹn gan ṣe ń wúlò fún yín? Báwo lọkùnrin yẹn gan ṣe ń wúlò fún yín? Báwo lọkùnrin yẹn ṣe, báwo lẹ ṣe ń gbádùn ẹ̀? Nítorí mo mọ̀ wípé ibi tí ayọ̀ bá wà nífẹ̀ẹ́ ń gbé. Mo rí màá yẹn, àánú ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe mí gẹ́gẹ́ bí abiyamọ, because bó ṣe dúró yìí, mo rí pé ìyàwó yẹn lọ́kọ, òun nìyàwó. Mo rí bó ṣe ń relate. Èmi bí n bá ti rí yín, tí ò bá ti sẹ́ìfẹ́ láàrin yín, mo máa mọ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe lè pretend tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè pretend pé gbogbo ẹ wà rosy rosy tó, tí n bá ti rí yín, mo máa mọ̀ pé kò sífẹ̀ẹ́ láàrin yín. Mo dẹ̀ discover pé ọ̀pọ̀lọpọ̀ ilé lórí bẹ́ẹ̀. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá gba Sátidé lọ́wọ́ ọkọ yín, tẹ́ ẹ gbé Sunday lé lọ́wọ́, iyì wo ló jẹ́ fún yín? Irú èmi sì, mi ò pọ́n obìnrin yẹn lé lánàá, mi ò pọ́n ọkùnrin yẹn lé. Mo kàn ń wo obìnrin yẹn bí oníyà ni, mo ń wo obìnrin yẹn bí wèrè, bí olórí burúkú, because mo rí pé ó ti bà yí ọkùnrin yẹn jẹ́. Wọ́n ti lè jọ dàgbà sínú marriage kan, ti jọ bára wọn pẹ́ bẹ́ẹ̀. Ọkùnrin yẹn, ó kọ nínú súrà bí mo ṣe rí, mo kàn rí pé ó gbà fọ́lọ́run ni, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ó gbà fọ́lọ́run ni. Mo kàn rí pé ó gbà fọ́lọ́run ni, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀ fọkọ yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí lẹ fẹ́ gbà ń bẹ̀ láti bully ọkọ yín débi wípé á wá di arìndìn lẹ́yìn yín? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Kí lẹ fẹ́ gbà níbi pé láti lọ ṣe nǹkan débi wípé ẹ máa mú orí ọkùnrin sábíyá, gbogbo nǹkan tẹ́ bá ti sọ, gbogbo ẹ̀ ló ṣe déédéé lára ọkùnrin? Kí ni ẹ fẹ́ gbà ń bẹ̀ láti jẹ́ pé kí ọkùnrin má tiẹ̀ lè ní àṣẹ kan tó máa lè pa lórí yín? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Kí lẹ fẹ́ gbà níbi láti jẹ́ kí àwọn èèyàn máa rí súrà ọkùnrin lára yín?
Kọ́ máa rí, because èmi rí súrà ọkùnrin lára obìnrin yẹn, mo dẹ̀ rí súrà obìnrin lára ọkùnrin. Kí lẹ fẹ́ gbà bẹ́ẹ̀? Èmi máa notice tí bá lọ, tó bá ti invite mi, tó bá ti mọ̀ pé ó fẹ́ jẹ́ kí n notice nǹkan kan, máa invite mi sí party ẹ̀. Tó bá ti invite mi, wo antenna mi máa tọ̀nà lẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni mò ń rí, gbogbo ẹ̀ ni mò ń rí. Mo lè dìde kí máa jókòó bí a kò sí nǹkan kan, mo máa pick nǹkan tí mo máa fi tún máa fi kọ́ àwọn èèyàn lọ́gbọ́n ni. Mi ò ní lọ síbì kan kí antenna mi, gbogbo ojú mi, gbogbo body part mi, body organ mi máa ṣiṣẹ́ at the same time ni. Gbogbo ẹ̀ ni máa rí. Mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ́ ń wá party pẹ̀lú ọkọ, dẹ́ngẹ́ post ni. Ẹ ti bà yí àwọn ọkùnrin yẹn jẹ́. Ẹ ti gba Sátidé lọ́wọ́ àwọn ọkùnrin yẹn, ẹ ti gbé Sunday lé wọn lọ́wọ́. Party, ọ̀pọ̀ yín ẹ kò ṣe plastic, ẹ múra bí ìgbà tá bá kó aṣọ ségun lọ́rùn ni. Bẹ́ẹ̀ bá tún wọnú ilé, ẹ máa gbé ọ̀gá yẹn, ẹ máa gbé wọ̀ padà, ó máa wà lára yín ni. I'm telling you, èyí tí mo rí yẹn, mo wo máa yẹn báyìí, mo wò ìyàwó ẹ̀, mo kàn wò pé kí ni iyì tó wà ń bẹ̀ nígbà tọ́nà bá sọ pé òun fi ọkùnrin ṣe orí, tẹ̀dẹ̀ ti gba orí lọ́wọ́ ẹ̀, tẹ́ ti gbérù lé lọ́wọ́, tẹ̀yìn ti gba orí, kí lẹ kúkú wá ń lọ́kọ fún? Kí lẹ ń lọ́kọ fún tẹ́ ti gba orí lọ́wọ́ ọkùnrin? Ọ̀pọ̀lọpọ̀ ti gba orí lọ́wọ́ ọkùnrin, ẹ jẹ́ kán tàṣẹ lé, ẹ ti gba Sátidé lọ́wọ́ wọn, ẹ ti gbé Sunday lé wọn lọ́wọ́. Wọn ò ní, wọn kò sí nǹkan kan, kò sí súrà kankan lára wọn tí wọ́n fi dúró ọkọ mọ́. Ẹ̀yin lọ́kọ, àwọn nìyàwó. Èyí tí mo rí lóde ni mo wá sọ yẹn bí màá yẹn ṣe ń ṣe. But ẹ̀yin obìnrin tẹ́ ń ṣerú ẹ̀, tẹ́ ti bully ọkọ yín débi wípé gbogbo nǹkan tẹ́ bá sọ, ẹ bá ló kú ó kú ni, tẹ́ bá ló rùn ó rùn ni, tẹ́ bá ló ṣe kíníkan ó ṣe kíníkan, kò sí yìí kankan bẹ́ẹ̀. Kó máa sọ̀rọ̀ kí ẹ̀rù máa ba ọkùnrin láti dá sí i, nítorí pé kó má bàa pariwo lé lórí, nítorí pé kó má bàa fa wàhálà, kó jẹ́ pé tó bá ṣe mistake gan, ọkùnrin máa bẹ̀rù láti correct ẹ, torí ó mọ̀ pé tó ń bá correct ẹ, wàhálà máa ṣẹlẹ̀. Ọkùnrin máa bẹ̀rù láti bring bóyá discussion láàárín ẹ̀yin méjèèjì, torí ó ti mọ̀ pé tí ẹ bá jọ sọ̀rọ̀ tẹ kò síbi tẹ máa bá dé, ó máa dìjà ni. Kó ṣe nǹkan tó dáa. Ọkùnrin láti tẹ bá fẹ́ sọ̀rọ̀, kí nǹkan kan bá ṣẹlẹ̀, tó bá tiẹ̀ máa tó bá máa state pé kinní, tó bá fẹ́ bá ọkọ sọ̀rọ̀, ó ń láti lè kẹ́kọ̀ọ́ látara bó o ṣe máa sọ̀rọ̀ gan. Bí ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀rù á máa bá ọkùnrin láti lè sọ̀rọ̀. Tẹ́ bá lóbìnrin yẹn lánàá, má jókòó síbẹ̀ yẹn o, dúró. Ọkùnrin yẹn náà dẹ̀ dúró, dẹ̀ yá ń wò bí ajá mi ló pa títí obìnrin yẹn ṣẹ̀ wá ní pé kó jókòó síbi tó jókòó sí, òun ṣẹ̀ wá jókòó sẹ́gbẹ̀ẹ́. Mo kàn ń wò wọ́n báyìí, mo kàn ń mirí ni pé Ọlọ́run Olódùmarè, mi ìfirú ìgbéyàwó yìí, mi ò fi tọrọ láyé mi, mi ìfirú eléyìí tọrọ, mi ìfi tọrọ fáwọn ọmọ mi gan. Ìgbéyàwó tí mo fẹ́, ìgbéyàwó tí mo máa jáde, tí àwọn èèyàn máa rí ìfẹ́ ní ara àwa méjì, èmi àtọkọ mi, tí ó dẹ̀ jẹ́ wípé irú àwọn èèyàn tó bá jẹ́rú mi, tó bá interpret ìfẹ́ yẹn, wọ́n á mọ̀ pé ìfẹ́ òdodo ni, ìfẹ́ tó genuine ni, pé kò ṣe pé bóyá a kò wá pretend ní party, tá a bá wá dé ilé, nǹkan míì náà máa rí. Ní tí mo rí nínú ọ̀pọ̀lọpọ̀ òde tí mo máa ń lọ nìyẹn, pé ìfẹ́ fake níta, origin fake níta, èyí tó wà nínú ilé tó jẹ́ original gàgù ni, kò sí ayọ̀ kankan bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lọ jáwọ́. Ní tí mo fẹ́ sọ lẹ́ni, àǹfààní wà fún ẹni tó bá fẹ́ béèrè question lọ́wọ́ mi nírọ̀lẹ́ yìí. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti lè béèrè any question tẹ́ bá fẹ́ béèrè nísìn, ẹ má wulẹ̀ pè mí after the show, torí mi ò ní gbé, mo busy. Tẹ́ bá fẹ́ béèrè any question lọ́wọ́ mi, àǹfààní wà láti béèrè. Shabarikolo.com, àwọn èèyàn register ń bẹ̀, is the best place láti rí relationship, any kind of relationship tó bá fẹ́, lọ sí shabarikolo.com. Fẹ́yìn tẹ́ wà ní Nàìjíríà, kò sí nǹkan tí mo lè ṣe, that is the price, it's a fixed price. Tó bá ti ní Visa card or Mastercard, o lè register síbẹ̀ all over the world, shabarikolo.com. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ pè mí sórí, ẹ lọ sórí www.yinkatntconsulting.com láti register, láti bá mi sọ̀rọ̀. Shabarikolo.com, ibẹ̀ ni the right place láti lọ register for relationship. Ó máa wà discreet, èmi ò ní láti mẹni tó fẹ́ fẹ́. That is the best. Àwọn èèyàn ń lọ, wọ́n dẹ̀ wá fún mi ní feedback. Tó o bá tí ì rí tí ẹ kò mí pé ò ní rí nítorí ẹ̀ ló ṣe wà ń bẹ̀ pé tó bá register for 3 months, ó ní àǹfààní láti máa browse lójoojúmọ́ lórí ẹ̀. Ó dẹ̀ lè download ẹ̀ sórí from ó lè download ẹ̀ sórí from Play Store sórí Android. Wọ́n tó bá lo Android phone, o lè download ẹ̀ síbẹ̀. Ẹ ní láti wá mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí fún relationship, kò sí nǹkan tí mo lè ṣe àfi àwọn tó ti wà lọ́wọ́ mi tẹ́lẹ̀.
Ìwọ tó bá fẹ́ relationship, lọ sórí shabarikolo.com. Tó bá wù ẹ́, o lè mú mẹ́ta láàrin oṣù 3, o lè mú ṣebí 30 30 lọ 90, o lè mú 90 láàrin oṣù 3 kó máa mú lójoojúmọ́. O ò dẹ̀ ní láti publicize picture ẹ. Tó bá ti fi picture ẹ síbẹ̀, fi sí private. Ẹni tó bá fẹ́ jẹ́ kó rí picture ẹ ló máa rí picture ẹ. Ibẹ̀ ló ti lè rí proper relationship tó bá fẹ́. Orí shabarikolo.com ni. You don't have to come to me, you don't have to call me. Ẹni tó bá dẹ̀ ní ọ̀pọ̀ tó bá fẹ́ béèrè question lọ́wọ́ mi, àǹfààní wà láti béèrè any question lọ́wọ́ mi tó bá fẹ́. Tó bá ti béèrè question sí, mo bẹ̀ nítorí Ọlọ́run, má wulẹ̀ pè mí after the show. In tí mo fẹ́ sọ, ẹ̀yin obìnrin, ṣé pé wọ́n ti rape obìnrin ní kékeré, ṣó wà lára nǹkan tó fà á tí obìnrin fi máa ń sá fún ọkùnrin fún dídó? Tó bá jẹ́ pé ó wà lára ẹ̀, kí ni solution ta lè find sí? Kí ni nǹkan ta lè sọ sí? Kí ni nǹkan ta lè ṣe sí? Mo ní nǹkan kan tí mo fẹ́ kà síta. Yeah, mo fẹ́ dáhùn ẹni yìí, Olúṣẹ́gun ọ̀kí lórúkọ ẹ̀. Mo ti sọ. Ó ní, "This TNT sometimes thinks she is solving an issue, whereas she's only creating more problems. Madam, you are not being neutral and sincere in your submission. Truth is, most women who are financially okay are notoriously rude and disrespectful in their words and action. No sensible man will allow a woman override him just because she is financially buoyant than him. And how does disallowing disrespect from your wife or any woman translate to envy?" Ẹni tó sọ̀rọ̀ yìí, ẹ rí i pé owú àti ìlara ti bàgbé sí ayé ẹ̀jẹ̀. Olúṣẹ́gun àbí kíní kan tó pe rẹ̀, owú àti ìlara ó ti bàgbé sí ayé ẹ̀jẹ̀. Mi ò sọ wípé ọkùnrin obìnrin ò ní lọ́wọ́. Mi ò sọ wípé obìnrin míì, obìnrin tó bá máa ṣìwàwù, kò dìgbà tó bá ní lọ́wọ́ kó tó ṣìwàwù. Obìnrin tó bá máa wùwàkiwà, tó bá máa jẹ́ fìtìnà tí obìnrin tó bá máa jẹ́ obìnrin tí ò dáa, kò dìgbà tó bá lówó lọ́wọ́ àbí tó bá ní ẹṣin lẹ́kan kó tó wùwà tí ò dáa. Àwọn obìnrin mi ò lẹ́kọ̀ọ́ lé, obìnrin mi ò tiẹ̀ ní training, wọn ò ní manners, obìnrin mi wọn ò kọ́ wọn, wọn ò gbéra wọn kaná, agreed. But wípé obìnrin wá lówó lọ́wọ́, tó bá ti wùwà kan, ẹ máa sọ pé nítorí owó tó ní lọ́wọ́. Ẹ ti rí pé irú ọkùnrin báyìí, ẹ lè ṣu ọkùnrin ni. Ẹ ti mọ̀ pé irú eléyìí ti fojú obìnrin ẹ̀rín mà bo. Obìnrin ò gbúdọ̀, ẹ gbúdọ̀ sọ pé torí pé obìnrin lówó lọ́wọ́, kò dẹ̀ gbúdọ̀ kó dẹ̀ lọ máa ṣọ́wà wù, nítorí kẹ má bàa sọ wípé ó ní ìgbéraga. Ẹ lè sọ pé kóbìnrin àbí o, the writer is a fool. Yes, big fool. Ẹ lè sọ pé torí obìnrin ní lọ́wọ́ kó máa ṣọ́wà wù, nítorí pé obìnrin ní lọ́wọ́ kò gbúdọ̀ wùwà tó wù ú, nítorí pé obìnrin lọ́wọ́ kò gbúdọ̀ bí ara ẹ̀. Obìnrin tó bá máa wùwà tí ò da, á wùwà tí ò da. Kò dìgbà tó bá ní lọ́wọ́ kó tó wùwà tí ò da. Torí nígbà míì, ẹ̀yin ọkùnrin, ẹ máa ń gẹ̀gùn fún ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá lówó lọ́wọ́ pé ẹ máa ṣọ́, ẹ jẹ́ ká máa ṣọ́, ká máa wò bóyá ó máa wà. Ẹ wá lè sọ wípé nítorí pé obìnrin lówó lọ́wọ́, kẹ wá máa fi ọ̀bọ lọ, kẹ ní kó má sọ̀rọ̀ nítorí kẹ má bàa sọ pé ó ní ìgbéraga. No, ẹ lè sọ pé nítorí pé obìnrin rí ṣe, ẹ wá máa fi ọ̀bọ lọ, ẹ máa fìtìná tiẹ̀, ẹ nífẹ̀ẹ́ kó sọ̀rọ̀ nítorí kẹ má bàa sọ pé ó ní ìgbéraga. Ilé ayé ò rí bẹ́ẹ̀. Tóbìnrin bá lówó lọ́wọ́, ìyẹn ò ní pé kó hùwà tí ò dáa. Obìnrin ò lówó lọ́wọ́, ìyẹn ò ní pé kó hùwà tí ò dáa. Ẹ má fìtìná tì wọn nítorí pé ẹ fi wípé àwọn èèyàn máa support yín. Torí tóbìnrin bá rí ṣe, tẹ bá lọ sọ pé nǹkan báyìí ló ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa support yín. Àwọn alábòsí wọn á ní fi wọ́n lẹ̀, bọ́ ṣe ń ṣe nìyẹn, ṣèbí nítorí pé ó ti lówó lọ́wọ́ ni. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ má fìtìná tì wọn nítorí pé ẹ fi wípé àwọn èèyàn máa support yín pé ẹ wọ́n lówó lọ́wọ́ náà ṣe ṣe bẹ́ẹ̀. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Now this is the question and answer section. Ẹni tó bá ní question tó fẹ́ bi mí kí n tó lọ sí, kí n tó open line fún today's topic, the number to call is +44. Ṣé mo type ẹ̀? Kẹ́mi Ojobaro, please let me type my number: +44 7404851234, +44 7404851234. That is the number to call fún ẹni tó bá ní question. Already to wear by Abeni. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jalamiya, tẹ́ fẹ́ ra kaftan, tẹ́ fẹ́ ra hijab, tẹ́ fẹ́ ra turban, anything tẹ́ bá fẹ́ ra, ẹ pè Already to Wear by Abeni lórí +234 810 917 6616, +234 810 917 6616. His Excellency UK, Fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe event, tẹ́ bá wẹ́n tó máa bá yín decorate hall yín, tẹ́ bá wẹ́n tó máa bá yín ṣe anything tẹ́ bá fẹ́ ṣe, bóyá ẹ fẹ́ ṣe birthday, ẹ fẹ́ ṣe wedding, ẹ fẹ́ gba hall, ẹ fẹ́ decorate hall, ẹ fẹ́ tó máa bring music and everything sí, tó máa add glamour sí any function tẹ́ bá fẹ́ ṣe, His Excellency UK, +44 79 4646 9916, +44 79 4646 9916. Dynamics Homes and Properties, +234 9044433316. Dynamics Homes and Properties, +234 9044433316. Fún gbogbo àwọn tó bá fẹ́ béèrè question lọ́wọ́ mi before I round off the show, +44 7404 851234. No, I don't. +44 7404 851234. Fún gbogbo àwọn tó bá fẹ́ béèrè question, fún gbogbo àwọn tó bá fẹ́ share experience wọn pẹ̀lú wa, lọ́kùnrin lóbìnrin, nípa nǹkan tójú yín ti rí ní kékeré nípa rape, bóyá nǹkan tó ń disturb yín nìyẹn nípa àti lè súnmọ́ ọkọ yín, nípa àti lè súnmọ́ ọkọ yín, bóyá nǹkan tó ń disturb yín, bóyá nǹkan tó ń fà á tí ẹ fi lè tó ń disturb ìbáṣepọ̀ láàrin ẹ̀yin àti ọkọ yín ni. Let's talk about it. +44 7404 851234. That is the number to call. +44 7404 851234. Let me call this person. Kí ló ṣe kíní? Mm-mm. Ṣé wà ń bẹ̀? Ṣé wà ń bẹ̀? Mi ò ní pẹ́ mọ́. Mi ò ní pẹ́ mọ́. No, mi ò take break o. Mo wà live. Mo kàn fẹ́ wà sure kó wà ń bẹ̀ ni. That means pé ò sí ń bẹ̀. Ò sí ń bẹ̀. Okay, that's fine. That's fine. That's fine. The number to call is +44 7404 851234. That is the number to call. If you want to ask me any question, this is an opportunity for you. Please. Ẹ má pè mí after this show. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ má pè mí after this show. Mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Mo bẹ̀ yín ni o. Mo bẹ̀ yín ni o. Mo bẹ̀ yín, má jẹ́ kí n kanra o. Ẹ jọ̀ọ́. Danabix Homes and Properties fún gbogbo. Thank you, Adewale Alimi. Auntie husband is calling o. Ń bọ̀ náà, who is it? Adékọ̀yà, Adébísí Òṣùnkọ̀yà, Amẹ̀bọ, Amẹ̀bọ. Olórí Ọlátókẹ́, Amẹ̀bọ. The number to call is +44 7404 851234. That is the number to call. If you have any question to ask me, please, this is the time to ask me the question because I'm rounding off this program now. I'm a bit tired. I'm rounding off the program. If you have any question to ask me, this is the time to call to ask me. Don't call me after the show, please. Don't call me after this show. I beg you. Dare Eke, TNT, you are in love these days, so don't allow them to save you. Abi?
TNT, you are in love these days, so don't allow them to serve you breakfast in bed. I'm going to call it. Yeah, that is the number to call. Hello. Èké, èké, èké ni yín, èké ni yín o. Gbogbo yín èké ni yín o. Èké ni gbogbo yín o. Èké ni gbogbo yín o. Èké ni gbogbo yín o. Torí mi mọ bí tẹ́ ti rí wọ́n ti ń fall in love o. Mi ò mọ bí tẹ́yìn fans ti rí wọ́n ti ń fall in love. Èké ni gbogbo yín. Èké. Onímọ̀ kí really fall in love. Ah ah, àti Yinka, I go love o. Èké ni gbogbo yín. I'm going to off this show. I am going to off this show now. I'm offing this show. Tell you what. Wait, wait, wait. You're on speaker. What are you saying? Class captain, kí ló ń sọ?
Ah, TNT. Ta ló fẹ́ threat TNT wa? Ẹ jọ̀ọ́ o, ẹ má ṣe yẹn o.
Class captain, kí ló ń sọ nísìnyí? You've just said something. Kí ló sọ?
Ah, èèyàn kan ti wà tó yẹ pé ó ń threat yín, kí ló ṣe, kí ló ṣẹlẹ̀? Ó ti show yín too much love o. TNT ò rí bẹ́ẹ̀ yẹn, ẹ stop bẹ́ẹ̀ yẹn. Ẹ má jọ serve yín breakfast o.
Báwo ni mo ṣe soft? Mo lẹ ti rí love gbogbo yín. Èmi ò, I don't understand what you guys are talking about, please.
TNT, you are falling in love.
Ah ah, yes o, Aunty Yinka is really in love, wallahi. Fún mi Eniola, what is going on? I go love o. Don't speak with the jaja. Oh God.
Who is that person?
I don't understand what you guys are talking about. What are you guys talking about? Níbo lẹ ti rí? I go love o, see smiling. Ah ah. Ah ah.
Countenance yìí ti show ẹ already. Countenance.
Àgbàyà lẹ́yìn people. Go. Let me pick calls. Hello? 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 Àgbàyà ní gbogbo yín. Let me just pick calls. Ẹ jẹ́ kí n pick calls. Go. Àgbàyà ni yín. Ah ah. Your facial appearance look different today. Love is on the hair. Ní six six. You are our teacher. We know what is happening, sister. Ah ah. It shows on you, sister mi.
Hello, ma.
Hello, ẹ gbóhùn sókè.
Hello, ma. Ẹ kúrọ̀lẹ́, ma.
Definitely. Ẹ kúrọ̀lẹ́. It's obvious, ma. What is obvious? À ń gbọ́ yín. À ń gbọ́ yín. Hello.
Hello, ma.
Mo ń gbọ́ yín, ẹ gbóhùn sókè.
Èmi fẹ́ béèrè béèrè ni mà.
Ẹ̀hẹ́, okay, à ń gbọ́ yín.
Mo ní ṣé ó wà likely obìnrin tó ti ní ọmọ márùn-ún, ṣé ń gbọ́ mà?
Eh.
Tọkùnrin dẹ̀ fi sílẹ̀ tó lọ. Nídìí wípé ó ká ọkùnrin yẹn pẹ̀lú àfọ̀ṣẹ, ó fowó gba, ó fi àfọ̀ṣẹ gba owó ní ọwọ́ obìnrin yẹn. Kò dẹ̀ take responsibility ẹ̀ rárá. But à ń wò yí pé bóyá kò ní kò ní But ìgbà tí Ọlọ́run máa expose ẹ̀ ṣá, mo ṣáà kà pẹ̀lú àfọ̀ṣẹ.
TNT, the oil of love shining on your face, I swear.
Àkọ́kọ́ ó bẹ̀ mí, ẹlẹ́ẹ̀kejì ó tún repeat ẹ̀. So finally ṣá, kí n máa waste time yìí, ó ṣáà fún rẹ̀ ló fi lé sílẹ̀. Ọdún náà èmi ni mo gbálé mi, ni mo ń take responsibility àwọn ọmọ mi. Èmi mo ń sanwó school, èmi mo ń sanwó ilé, ó tún gbowó oúnjẹ lọ́wọ́ mi bí ọmọ mi. So ìgbà tó ṣáà fi lélẹ̀ tó lọ báyẹn, mo wá wò wípé ṣé ó tún possible kéèyàn tún rí màá rí ṣá?
Ṣé lẹ́yìn ọmọ márùn-ún?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé how old làwọn ọmọ yẹn?
First daughter mi is now 20 years.
How old làwọn tó kéré jù?
Èyí tó kéré jù, they are now going to be 4 years in November 25.
Ẹ jẹ́ káwọn ọmọ yẹn dàgbà díẹ̀ sí i. Ọmọ márùn-ún, ẹ ní sùúrù.
Okay ma.
Ẹ ní sùúrù káwọn ọmọ yẹn, kọ́mọ yẹn dàgbà díẹ̀ sí, because ọmọ yẹn need yín. Ẹ dẹ̀ lè lọ́kọ kẹ́ má ní time fún un, so ẹ ní sùúrù.
Okay ma, because mẹ́rin ni, but twins ni mo fi ṣe last born, wọ́n fi pé márùn, ọkùnrin mẹ́rin, obìnrin kan.
Okay, ẹ jẹ́ kó dàgbà díẹ̀ sí. Class captain, I don't understand what you are talking about. No, who is this person that will make TNT fall in love? Mi ò understand nǹkan tẹ́ ẹ̀ sọ. Ẹ má ṣàkógbó, ẹ kàn kógbó síra yín lápò. Eléyìí ni you are shining, it shows on you that you are in love. So mi ò shine tẹ́lẹ̀, ojú mi ò kì í shine tẹ́lẹ̀. Gbogbo yín ẹ yó, ẹ máa wà alright. Gbogbo yín máa wà alright. Love is sweet. I am on your side, my beautiful godmother. Your love is waiting in the other room o. Gbogbo yín máa wà alright. Ah ah. Ẹ máa wà alright. Ẹ jẹ́ máa sá lọ o, torí ó dàbí pé èmi lẹ wá bá nírọ̀lẹ́, èmi lẹ ń concentrate lé lórí. Ẹ gbájúmọ̀ nǹkan tá a wá ṣe mọ́. Much love, ẹ ṣe. Ẹ gbájúmọ̀ nǹkan tá a wá ṣe. Ẹ a ní question and answer. Ta ló ní question kẹ́ béèrè? Adẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀yin ọkùnrin tẹ́tí ní experience tẹ́ pé àǹtí àdúgbò ló là yín lójú náà kọ́kọ́ jẹ́ kẹ́ mọ̀ ògbódó. Ẹ bá wa sọ̀rọ̀, ẹ̀yin obìnrin náà. Spirit of love have entered you, ma, have entered you now. Auntie Yinka is blushing. My sister Yinka TNT, it's all about you today, ma. Ah ah. You are looking beautiful, mama. Mama di mama. Eh, à ń sọ̀rọ̀ nǹkan mi là ń sọ. Okay, thank you. I'm not minding them, jàre. Last, last. Tèní yìí yàtọ̀ jọ TNT. Eh? Even you are happy with those messages. Ah ah. Bójú mi ṣe rí tẹ́lẹ̀ náà nìyí. Bí mo ṣe rí tẹ́lẹ̀ náà ni mi ìyàtọ̀. Eh? Class captain, Ọlọ́run má jẹ́ kẹ́nu kó bá ẹ o. Class captain, Ọlọ́run má jẹ́. The number to call, on a more serious note, ẹ jẹ́ ká serious. Let's talk about the today's topic, please. The number to call. The number to call. She can't even stop smiling. Tí n bá tún rẹ́rìn sí ẹ̀yin náà lè máa tún ní mi ò rẹ́rìn. Now I'm smiling again. You are ẹ tún complain. If I don't smile, you will complain. I'm smiling again. You look radiant. Thank you. Love is good. Looking sweet always. Much love. Thank you. If I stop smiling sí ẹ máa ní mo ò rẹ́rìn. Mo tún rẹ́rìn sí ẹ tún sọ pé love ni. Ah ah. This one is important o. Mo ń lọ. I'm going. Danabit Homes and Properties. Ah ah. The number to call is +44 7404851234. Sórí nǹkan tó dálẹ̀. Sórí nǹkan tó dálẹ̀. Sórí pé o ti change show yìí. Sórí nǹkan tó dálẹ̀.
Ẹ má bínú, òótọ́ ọ̀rọ̀ ní ká má.
Àti Yinka, God will bless the man.
Ẹ jẹ́ ká mọ bó ṣe ń lọ.
Òótọ́ ọ̀rọ̀ wo lẹ́ ń rí? Mi ò understand nǹkan tẹ́ ẹ sọ. I love you, ma. Mi ò understand.
Ẹ jẹ́ ká mọ bó ṣe ń lọ.
Kí ni? Mi ò understand nǹkan tẹ́ ẹ ń sọ.
Ẹ jẹ́ pọ́n ti camp yín.
Ah ah. You are in love, jàre.
Ẹ understand báwo? Ẹ tó camp yín yẹn, definitely ẹni yẹn strong gan nìyẹn, mo mọ̀ pé ẹ easy bẹ́ẹ̀.
Ah ah. Mi ò understand nǹkan tẹ́ ẹ ń sọ. Mi ò understand. I don't understand what you are talking about.
Ẹ understand kíni? Everything is all over your face. Kí ló ṣẹlẹ̀?
What is all over my face?
Bẹ́ẹ̀ ni ẹ ló pè ní, ẹ tún pè ní. Yes now, it's all over your face. Gbogbo ẹ̀ ló ń glow, ló ń shine pẹ̀lú smile ní.
I don't understand. I love your program.
Comment
Eh?
section ti prove ẹ̀ now at least.
Ẹ̀yin, ìwọ gọ́gọ́ ló dálẹ̀, ìwọ ló dálẹ̀, go away.
Hello, godmother.
Hello, ìyá mi.
Ẹgbẹ́ ọ̀lẹ́wà. Yá ilé àbújáde. Mo ti ká yín láti jọ́ tẹ́ tí ń wíǹkì ojú lórí iṣẹ́ òyìn.
Ah!
Mo ti mọ̀ tẹ́ ẹ̀ rẹ́ni tẹ́ yọ gíláàsì yìí tẹ́ wíǹkì ojú, tẹ́ wíǹkì ojú. Mo ní olùkọ́ mi, wọ́n ti fall in love.
Mi Ò understand nǹkan tẹ̀. Ṣé ẹni sùúrù, ìyá mi, ṣé wòlíì lẹ́yìn ni àbí babaláwo lẹ́yìn tẹ́ fi mọ̀ pé Yínká ti fún? Ṣé báwo, ṣé wòlíì lẹ́yìn ni?
Mo láti ẹ̀wọ̀n ni wòlíì kò ṣe pamọ́ra, kò ṣe dìbò ìgbẹ́ tuntun wọ́n ń dùn. Tó sọ fún yín pé kẹ́ wí ìfojú tẹ tó pé padà tẹ tó sọ pé ẹ̀ ṣe nígbà I just did now, I just did now. Oh,
Ok, ṣé ká kúkú change ṣé, ok, ṣé ká kúkú change show sí pé if you think Yinka is in love, call in? Ká kúkú sọ di calling show, because I don't understand what you are saying.
Yes, ẹ kọ́ di calling show. Ẹ kọ́ ẹ di pé gbogbo ọ̀nà máa wé yìnyín lálẹ́. Ẹ kọ́ di calling.
If you think Yinka is in love, call in. Kí làwọn nǹkan tẹ́yìn rí tẹ́ fi ní Yinka is in love? If you think Yinka is in love, because I don't understand. Ẹ gbé mi ṣe rí nìyẹn, mi fìgbà kan fira mi sílẹ̀ náà, mi ò yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Àbí Àǹtí Yinka, God will bless the man. Ah ah, behind that smile. Ṣé mi ò kí ń rẹ́rìn tẹ́lẹ̀ ni? Ah, okay, ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn eléyìí fẹ́ sọ. Hello? Ṣé mi ò rẹ́rìn tẹ́lẹ̀ ni? Or what are you guys saying? Ẹ jẹ́ máa pẹ́ ní padà. Ṣé mi ò kí ń rẹ́rìn tẹ́lẹ̀ ni? Ah ah. Ìgbà tí n bá rẹ́rìn, ẹ̀yin náà lè máa ní mi ò. Hello? Hello? Hello?
Hello, màmá, pè padà.
Hello? Hello?
Hello, Yinka.
Hello, ẹ kúrọ̀lẹ́ o, à ń gbọ́ yín.
Hello, ma.
Ẹ kúrọ̀lẹ́ ma.
Yes, ma.
Yeah.
Ẹ̀rín yẹn ni yẹn wà òkè gan o. Ó ti jẹ́ kẹ́ look more beautiful.
Kí nìyẹn?
Ẹ rà mà. Ẹ̀rín yẹn ni.
Ẹ ṣé jàre, ẹ̀rín mi ẹ̀. Mo rò pé ẹ̀yin náà sọ pé love ni.
Ẹ́.
Mo rò pé ẹ̀yin náà sọ pé love ni.
No, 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 no.
Ẹ ṣé.
Ó dáa ká máa dunra wa nínú mà.
Ẹ ṣé jàre.
Ẹ̀rín yẹn dáa gan.
Ẹ ṣé.
Yes, ma.
Ẹ ṣé.
Yes, ma.
Mo máa ń rẹ́rìn tẹ́lẹ̀ náà. Ọmọ Dáre yìí onísọlẹ́nu ọmọ ni. Onísọlẹ́nu ọmọ ni. Mo kúkú rẹ́rìn tẹ́lẹ̀. Onísọlẹ́nu ọmọ ni ọmọ. Ẹ ló ìyá mi.
Ojú ó kàn sí ẹ̀kọ́ kan ní ó kàn ó lè dé sí ẹ̀kọ́ dé ní.
Níbo ló yẹ kó dé? Níbo ló dé? Kí ló dé bẹ̀? Kí ni nǹkan tó dé bẹ̀? Níbo ló dé, my doctor? Kí níbo ló dé? Ah, àwọn èèyàn mà ti yẹ mà ti yí ṣòmọ́ mi lọ́wọ́. Ẹ fi mí sílẹ̀ o. Níbo ló dé tó ń dé? Níbo ló ń dé? Hello?
Hello, àǹtí Yínká.
Sá.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ṣé ẹ mọ̀ pé kò ṣeé gbé pamọ́ ni?
Kí ló ń gbé pamọ́? Kí ló ń gbé pamọ́ sà?
Ẹ má worry. Ṣé bẹ́ẹ̀ gbogbo wa la mọ̀ náà?
Lẹ mọ̀ kí ni?
Ojú ló ń ṣàì sí gbogbo ẹ̀ ṣáì. Ẹ má ẹ enjoy ara yín jàre.
Ah, ẹ ṣọ́ra yín, ẹ má má kó bá mi. Ojú yìí wo ló ń ṣàyìn?
Ah, ẹ má worry. Ẹ mọ̀ pé gbogbo àwa olólùfẹ́ yín tá a máa ń wò yìí. A mọ ìgbà míì tẹ́ bá serious, ìgbà míì tẹ́ bá ń ṣeré, ìgbà míì tí ara yín bá yá dáadáa, a máa ń mọ̀ náà. So ìrọ̀lẹ́ yìí yàtọ̀ gan. So àwọn èèyàn get yín o.
Ah.
Ẹ kú ètò.
Yes sir. Ó ga o. Ó ga o, ẹ̀yin èèyàn, ó ga onísọlẹ́nu ni, ẹ ṣàánú mi o. Ẹ ti change show yìí mọ́ mi lọ́wọ́. Ọmọ Dáre, ọmọ àlè ni. Ẹ ti change show. Aunty Yinka. Aunty Yinka can't keep straight face. Why can't I keep straight face? Eléyìí ni your accent has changed. What about my accent tó change? Bí mo ṣe ń sọ̀rọ̀ náà mo sì ṣe ń sọ̀rọ̀. Ṣé love ló tún máa ń jẹ́ kí accent change ni? Eh? I can't keep straight face. What about straight face? Kí ló dé tí mi ò lè keep straight face? Ah, ó ga o. Ẹ ti mo ń sá lọ, honestly, mo ń sá lọ lórí show yìí. Mo ń sá lọ lórí show yìí. I'm just going. I will see you guys maybe later. Your face show your shoe, àbí? Wọ́n ti tú àṣírí TNT. Àṣírí TNT wo lẹ rí tú? Your smile shows it all, Aunty Yinka. Love is sweet when you are with kinní kan.
Hello.
Ṣó ti rí nǹkan tó dálẹ̀?
Ara ṣòwò náà ni, kò sí problem.
Ṣó ti rí nǹkan tó dálẹ̀?
Wọ́n ó tọ̀rọ̀ ní ká wá sọ̀rọ̀, ẹ di happy gan lẹ́nu.
Bó bí mo ṣe máa ń rí náà nìyẹn. Bóyá mo wà well relaxed. There was a day Auntie Yinka said people are noticing her glow because she's happy from within. Una don get.
Ẹ já gbogbo ọmọ ìjọ bó ṣe ń lọ pé kí ló ṣẹlẹ̀? Èmi yàtọ̀ gan.
Auntie Yinka, please greet uncle for.
Fi sáré pìkọ́ ẹ̀ lẹ́kẹ́ màá pè padà mi ní pé parí iṣẹ́ òun kí ló ṣẹlẹ̀? Ìfọ́lì lọ́wọ́.
Ọmọ àlè. Owó ọmọ ẹni tí mò ń bá sọ̀rọ̀ ni. Ṣé o mọ ẹni tí mò ń bá sọ̀rọ̀? Ṣé o mọ ẹni tí mò ń.
Mo mọ̀, mi ò mọ̀ o. Ó ṣàyè mi, ẹ má wọ.
Your smile is giving you away because you are.
Wọ́n ní alẹ́ yìí alẹ́ alẹ́ koko.
Auntie Yinka is shining before. Àbí o.
Ẹ jẹ́ kí ṣòro máa lọ.
Anyway, ó yá, share experience wa, share experience ẹ pẹ̀lú wa. Ṣé àwọn o ti rí experience pẹ̀lú àǹtí àdúgbò rí?
Ah, mo ti rí rí o, kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́ gbogbo wọn.
Ṣáwọn ló kọ́ ẹ bọ́ ṣe ń bóbìnrin sùn?
Wọ́n ti kú o, bọ̀ kọ́lọ̀ ṣáà bless wọn.
Share experience ẹ pẹ̀lú wa.
Wọ́n máa gbé ẹ wọlé náà ni. Wọ́n máa gbé wọn wọlé náà ni. Mi ò lè dárúkọ because wọ́n yìí wà live, wọ́n dẹ̀ wà online. You understand?
À ń gbọ́.
Wọ́n máa gbé yàn, wọ́n máa rán yàn, wọ́n máa rán
Send us wedding invitation card. Ah, sis Àṣàkẹ́ Túndé bí sis mi, ojú yín fà, ẹ fi mí lọ́rùn lẹ̀ o. Ẹ̀yin àǹtí yìí, ẹ fi mí lẹ̀ o. Ee ee, mo ti lóyún ni. Mo ti lóyún. TNT is pregnant.
Àlọ́ tí ẹ ṣiṣẹ́ ń gbọ́
Ẹ mò ń gbọ́, mò ń gbọ́. Mò ń gbọ́.
Àwọn máa gbé ọ̀wọ́ ilé náà rí pé wọ́n máa close mọ́ ẹ̀, máa rán yàn ṣẹ́, èèyàn máa jíṣẹ́. Èmi náà ṣe ń jíṣẹ́ fún wọn. Along the line, wọ́n máa mú síyàn lára díẹ̀díẹ̀. Wọ́n ní mú sí lára. Wọ́n lè ní wá bá mi de button bra mi. Bra mi ti ṣí, bá mi de. Experience mò ń jẹ́ ayé ọ̀dọ̀ mi lè dárúkọ. Bá mi de bra mi dáadáa, èèyàn máa dé. From there, pátá tí bra tí mo wọ̀, ṣó fit mi, ẹ̀ṣẹ̀ alánà ni. Ṣó fit mi. Díẹ̀ díẹ̀ díẹ̀.
Àṣàkẹ́ o.
Àwọn ojú tí mi lè wò wò. So from there. wọ́n á ní bọ́ pátá ẹ̀, jẹ́ kí wọ́n size òkú ẹ̀.
Thank you. Ṣáwọn náà kọ́kọ́ kọ́ ẹ bọ́ ṣe ń bóbìnrin sùn ni?
But along the line, try.
Àwọn náà kọ́ ẹ Ṣáwọn náà kọ́ ẹ bọ́ ṣe ń bóbìnrin sùn?
Àwọn kọ́, èmi ti bàjẹ́ láti ilẹ̀.
Okay.
Mo ti mọ̀ ọ́ ṣe láti ilẹ̀.
Hey, Asake is asking, tell us the secret. Oh, I don't have any secret. It's your cream. It's your cream, Asake. I don't have any secret. Ah. Ẹ má kó bá mi. Ẹ má kó bá mi. Love you, big mama. Ẹ má kó bá mi, ẹ jẹ́ ẹ máa lọ. I think mo lè wá lọ́la àbí lọ́tùnla. Let me just go for now. Ó ti wà too much fún mi. You always smile, but today is different, sister. Eh, sister mi. God will bless that man for us. Why can't she fall? Abi o, even if I'm in love, why can't I fall in love? Is there any reason I cannot fall in love? You're so beautiful. Please, did you guys think Auntie Yinka can't fall in love? Abi o. Okay o. Bye for now. I will see you guys. Ẹ má gbàgbé, His Excellency UK, fún gbogbo event tẹ́ bá fẹ́ ṣe, tẹ́ bá wọ́n tó máa bá yín decorate all and all of that, ẹ pè wọ́n sórí +44 7946469916. Already to wear by Abeni, ẹ pè wọ́n sórí +234 810 9176616. Danabix Homes and Properties, +234 7044433316. Shabarikolo.com, ẹ lọ sórí ibẹ̀, ibẹ̀ láti máa lẹ́tí máa ṣe matchmaking. Tẹ́ bá wá ní problem níbẹ̀, you can now come back to me. Like I said, please, I do not want anybody to call me after the show. Tẹ́ bá bẹ́ ṣe claim pé mo ti wà in love, ẹ fi mí lẹ̀, jẹ́ enjoy love life mi after the show. Ṣó ti yé yín? Bẹ́ẹ̀ ṣe sọ pé mo ti wà in love. Hello.
Hello, hello, ẹ gbóhùn sókè o.
Hello ma, ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́.
Yes ma, ẹ kú ètò ma.
Yeah.
Yes ma. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín ni ma.
Okay.
Ẹ ok ma. Mo ń fẹ́ èèyàn kan, as in ẹni yẹn married man. So ẹni ló ṣáà ṣe process mo ṣe travel tí mo ṣe kúrò Nàìjíríà tí mo as in Arab country mo àti mo ti ń ṣiṣẹ́. So ó wá gbẹ tí mo wá ti wá dé ìbáyìí, mo wá ti lò bí ọdún kan. Mo wá send owó sẹ́ni yẹn pé kó jọ pé kó bá ń fi ra ilẹ̀ sí Nàìjíríà, pé kó tó bá ti ra ilẹ̀ yẹn pé kó jẹ́ kí n mọ̀ pé ẹni tó bá gbéwèé ilẹ̀ yẹn fún pé mo máa sọ fún un. Ìgbà tó ṣàwáyà, wá ní pé òun ti ra ilẹ̀ yẹn, pé òun ti ṣe ìwé ilẹ̀ yẹn. Mo wá ní pé okay, pé kó send ẹ̀ sí mi. Ìgbà tó wá send ìwé ilẹ̀ yẹn sí mi, ó wá kọ orúkọ tiẹ̀, ó wá kọ orúkọ tiẹ̀ àti surname ẹ̀ àti orúkọ tiẹ̀, ó wá fọ orúkọ tèmi, ó wá fi ṣẹlẹ̀ kẹta. Though mo ṣì ń dá ọ̀tẹ̀ náà pé ṣé mo lè fẹ́ ni, because mi tí ì marry, mi tí ì bímọ, mi tí ì ṣe kọ̀kọ̀, but ó wọ́n help mi ìgbà tí wọ́n wà Nàìjíríà, wọ́n jẹ́ nǹkan tó help mi. So ìgbà yẹn mo ti wá confuse pé ẹni tí mi tí ì fẹ́, tí mi tí ì bímọ fún, tí mo ní kó bá mi ṣe nǹkan, tó wá kọ orúkọ tiẹ̀, tó wá jẹ́ pé orúkọ tèmi ló wá kọ sí last one. Wọ́n á ṣàwà confuse pé kí nǹkan tí mo fẹ́ ṣe, pé ọ̀rọ̀ yóò yé mi. Tó mo wá ní pé kí n bèèrè lọ́wọ́ yín mà.
Ẹ bọ̀ ṣe bóun ló rán ẹ lọ sí ibi tó rán ẹ lọ?
Ẹ òun ló wọ́n mi lọ, ó kàn support mi ni.
Ó dẹ̀ ń ṣètọ́jú Ní sùúrù, ó dẹ̀ ń ṣètọ́jú ẹ with the hope pé ẹ ń fẹ́ra yín. Ó dẹ̀ sọ fún pé ò ní fẹ́, ó dẹ̀ ń gba gbogbo nǹkan yẹn lọ́wọ́ ẹ̀.
Rárá o, mo sọ fún pé mo máa fẹ́, mi sọ pé mi ì fẹ́, but nǹkan tó wá ń dùn èmi ní pé ìgbà tèmi send owó sí, nígbà tèmi wà ní travel tí mo send owó sí pé kó bá ń fi ra ilẹ̀, tó wá kọ orúkọ tiẹ̀ sórí ilẹ̀ yẹn, torí ó ti wá marry, ó ti marry, ó ti bí wọn mẹ́ta. Nǹkan tó wá jẹ́ kọ́rọ̀ yẹn gan kó ká mi lára ni pé ìgbà tí mo ṣáà tí mi bá sọ̀rọ̀, tí wọ́n tí mi ta sí bí ọ̀sẹ̀ kan, ó wá sọ fún ìyàwó ẹ̀, torí ìyàwó ẹ̀ mọ̀ pé mò ń fẹ́. Ìyàwó ẹ̀ wá pè mí pé à pé wọ́n á ní mo ní kó má worry, mo ní kó má dá sí pé mi pé kò sí nǹkan tí mo fẹ́ fún wọn ṣe, pé kó máa lọ. Ìyàwó ẹ̀ wá nípa pé kò possible, pé ẹni pé ṣé kò nífẹ̀ẹ́ mi ló kó ẹ̀ ní ó kọ orúkọ mi sórí ilẹ̀. Wọ́n á pé ṣé kò sọ fún ìyàwó ẹ̀ pé mi ni mo send owó sí pé kò fi ra ilẹ̀ ni? Tí ìyàwó ẹ̀ ṣe wá ń sọ fún mi pé ẹni tí ṣé kò ní ìfẹ́ mi ló ṣe kọ orúkọ mi sórí ilẹ̀.
Ẹ but ìgbà tí wọ́n kówó fún kó lọ bẹ́ẹ̀ ra lẹ̀, wo ò ní family ni? O ò ní ìyá, o ò ní bàbá, o ò lẹ́gbọ́n àbábúrò tó lè ràn?
Ẹ ìgbẹ́ tí dó ìgbẹ́ tí mo tájọ wà Nàìjíríà kan tájọ máa ń sọ nìyẹn pé tó bá débẹ̀ o, pé kó ra ilẹ̀, pé kinní kan ò gbàkàwò kan. Tó ẹ mọ̀ kó má dàbí pé bí mo fi máa ṣe nǹkan lẹ́yìn ẹ̀ ni mo ṣe. Ẹ ni mo ṣe send owó yẹn pé
Ẹ but o sọ pé o ní o fẹ́ fẹ́ bọ́. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé má jẹ́ kí n tàn ẹ́ sórí nísìn, o kò ságbára tó lè sà sí. O wà níbi tó wà, o lè ti torí ilẹ̀ lọ́lé. So keep open mind. Tílẹ̀ yẹn bá bọ́ sí ẹ lọ́wọ́, fine. Tí ò bá bọ́ sí ẹ lọ́wọ́, kó mọ̀ pé at least òun náà ti ṣe dáadáa fún ẹ. Bó jẹ́ nǹkan tó máa fi san nìyẹn, kó máa mú lọ. Bọ̀ má jàǹpátá, má fọkàn ẹ sí pé onílẹ̀ ń bì kan kò filẹ̀. Tọ́lọ́run bá ní ó máa padà gbé fún ẹ, fine. Tí ò bá dẹ̀ gbadà pé fún ẹ, òun náà ti sanjọ́ fún ẹ, kò fi sí pé at least n tó ti ṣe fún ẹ, ó ti san padà fún. Bọ̀ má fi ọkàn sí pé onílẹ̀ ń bì kan. Má dẹ̀ bá kò dẹ̀ sí, kò sára tó lè dá sí, kò sí wàhálà tó lè fà nísìn. O ò lè rí lẹ́gbà, o ò dẹ̀ lè ti torí ilẹ̀ yọkọ kò fi ṣẹ́ ẹ lẹ̀. Ọlọ́run tó ṣe yẹn á pèsè fún ẹ, wàá ra ìlọ́po ìlọ́po ìlọ́po. So má fọkàn sí. Tọ́nà bá ní ó máa padà jẹ́ tiẹ̀, fine. Tí ò bá dẹ̀ padà jẹ́ tiẹ̀, ó lọ, ó ti lọ, ó ti lọ nìyẹn. Wàá kọ̀ wò pé kò kú ṣàṣedànù náà, òun náà ló ẹ̀pẹ́ débi tó dé yìí. Ó ti láwọn oore tó ṣe fún ẹ, wàá kọ̀ rò pé ó fi san oore padà fún ni. Ní tó máa sọ nìyẹn, nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn.
Ok ma, ẹ ṣé gan ni ma, ẹ ṣé gan ni, àwọn dúró gan ni ma.
Yeah. Yeah, bye.
Ẹ wò, ẹ fresh o, ẹ ti fall in love, ẹ ti fall in love, ẹ fresh.
Ṣé ọ̀rọ̀ ilẹ̀ tí wọ́n bá wá nìyẹn? Ṣé ọ̀rọ̀ ilẹ̀ tí wọ́n bá wá nìyẹn?
Aláti sọ fún yín ni, àwọn ní student yìí náà follow yín.
Ṣé téèyàn bá ń fresh, ó mì pò ti fall in love nìyẹn? Ó di téèyàn bá ń fresh, ó mì pò ti fall in love.
Ẹ ti fall in love, class captain tí ó ti wọ́n ti tó àṣírí yín àti rí. Ẹ má worry,
Ṣé téèyàn bá ti ń fresh, ó ti fall in love nìyẹn ni? Téèyàn bá ti ń fresh, ó ti.
Ẹ má worry mà, ẹ má worry mà.
Ó dàbọ̀, ó dàbọ̀. Mi ní jẹ́ kẹ́ kó bá mi. The number to call. Hello, ẹ jọ̀ọ́, mo wà lórí show. The number to call is +44740. Love is a beautiful thing. Àṣàkẹ́, Àṣàkẹ́. Hello.
Hello, ma.
Hello.
Ẹ kúrò lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́.
Ẹ lẹ́ mà.
Yes sir.
Mo máa ń. Hello.
Hello, mo ń gbọ́ yín.
Mo máa ń follow program mi bọ̀. Nàìjíríà ni mo tún pè. Ọlọ́run á máa dúró tì í mà.
Àṣẹ o.
Mo rí pé ìnírọ̀lẹ́ yìí, inú dídùn àti ọ̀yàyà gidi gan lẹ fi bá wa ṣe program yẹn. Inú mi dẹ̀dùn. Lágbára Ọlọ́run alààyè, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín. Ẹ jọ̀ọ́, ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò ṣọ̀yàyà ni? Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò kí ń ṣọ̀yàyà ni?
Kílẹ̀ mà?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé mi ò kí ń ṣọ̀yàyà ni?
Ẹ máa ń ṣọ̀yàyà, ṣùgbọ́n nírọ̀lẹ́ yìí, ọ̀yàyà yẹn tún yàtọ̀, ìdíkẹ́gbà ojú tún gún régé.
Eléyìí ní, you see you are running away, you can't stand the blushing again. Just tell us you are in love.
Then, ó wá fi hàn wípé bí mo ṣe ń wo gangan, oorun tẹ́ ẹ máa sùn lálẹ́ yìí, wàláì, oorun ayọ̀ ni.
Àṣẹ.
Lágbára Ọlọ́run alààyè, ìbànújẹ́ òjò ní wọnú ayọ̀ yín.
Àṣẹ o, àṣẹ.
Gbogbo nǹkan ìdáwọ́lé báyìí, ó máa yọrí sí rere ni.
My class teacher don fall in love. Àwọn people yóò gbádùn.
Lóhùn nǹkan ṣáà ni pé ẹ ti fall in love.
Ó dàbọ̀, ó dàbọ̀.
Ẹni tó wà ní.
Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, mi ìdúró mọ́, ó dàbọ̀.